Gbajúgbajà olórin fuji Taye Currency ti sọ àṣírí bó ṣe fiṣẹ́ orin gba owó ńlá ńlá àti mọ́tò lọ́wọ́ àwọn olóṣèlú. Ọ̀rọ̀ yìí wáyé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tẹ́ máa rí nínú fọ́nrán yìí. Taye Currency onífújì sọ ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti àwọn ọmọ band ẹ̀. Ó ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ o. Ẹ ṣe rántí ọ̀rọ̀ ìgbà tí wọ́n ló gbowó lọ́wọ́ wọn kí wọ́n lè travel nígbà tí wọ́n ní wọ́n jápa. Ó ṣàlàyé gbogbo bọ́rọ̀ yìí ṣe rí nínú fọ́nrán yìí. Taye Currency ṣàlàyé bí àwọn ọmọ band olórin ṣe máa ń sá lẹ́yìn wọn. Kódà ó mẹ́nu bà ọ̀rọ̀ K1, gbogbo èyí tó ṣẹlẹ̀. Ṣe é rántí èyí tó ṣẹlẹ̀ láàrin K1 àti Àyànkúnlé? Ṣe é rántí àwọn kan tó tún jáde ńgbà kan tí wọ́n láwọn ṣiṣẹ́ lẹ́yìn K1 rí? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Taye Currency olórin fuji. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Bó ṣe jẹ́.
Ní iṣẹ́ rí, Ọlọ́run fi ṣẹ́ wa yín wa, kọ́lọ́n dẹ̀ kọ́ wa mọ̀ sí. Ẹlòmíì, mo fẹ́ lọ sí pé torí pé mo lọ bó olóṣèlú kan àti ayé bàbá Adédùbú ni mo ti máa ń tẹ̀lé olóṣèlú. Bàbá yẹn ló ti tẹ̀tí wa, ẹ lọ pọ̀ ọmọ yẹn wá. Even gan bàbá ti wá sílé mi rí. Tí ẹnìkan gbowó orí wa tí ò fún wa, young gbà yẹn. Mo ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ 24 years By ní 1999, a fẹ́ campaign, so àwọn kan gbowó orí wa.
nídìí iṣẹ́ yìí.
Bàbá yẹn ní láti wá mi wálé. Bí wọ́n tó wá wò pé, ah, èmi, báwo ni ti tèmi ṣe jẹ́ tí irú bàbá Adédùbú ń wá mi wálé? So ìgbà yẹn mo ti rí pé kí ni bàbá yìí rí. Nǹkan tí bàbá rí ni pé tẹ́lẹ̀ bá lè pull crowd, tó dẹ̀ mọ̀ láti lè sọ̀rọ̀, tó lè canvas crowd àti láti mọ̀rọ̀ gbé kalẹ̀. Kò sí pé kéèyàn kan máa kọrin, kó o kọ́ lè kò sí pé kò sẹ́ni tí ò, èmi ò ń believe pé ẹnìkan kan mọ orí kọ. Wẹ́n tó bá ṣe lè gbé mic, o tó lè kọrin, o lè address, o lè face crowd, you are musician. But nǹkan tó kù ni pé báwo ni o ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Tẹ́ bá wo àwọn olórin ayé òde òní tájọ wà, ìwé tẹ́lẹ̀mí ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ kọ́ ni ẹlòmíà ṣe gbé kalẹ̀. Ìwé tí Pàṣọ ṣe ń gbé tiẹ̀ kalẹ̀ kọ́ ni Òṣùpá ṣe ń gbé tiẹ̀ sílẹ̀. Ìwé tí Currency ṣe ń gbé tiẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ kọ́ lẹlòmíì náà ń gbé tiẹ̀ sílẹ̀. So oníkálukú ló ní style tiẹ̀. So kọ́lọ̀ jẹ́ kí ayé gba, kó tẹ́wọ́ gba gbogbo àrà tábàdà.
Bàbá, àdúrà tí kálukú máa ń gbà náà ni pé tá a bá ṣiṣẹ́ ká rówó, ká rọ́lá ń jẹ. Ọjọ́ wo lẹ kọ́ gbowó ńlá nídìí iṣẹ́ yìí?
Mo kọ́ lórí níjọ́ kan tó di ọ̀rọ̀ pẹ́pẹ́ lòmíì fi ń kanra mọ́ wa dì sí, ẹlòmíì fi ń bá wa jà. So èmi ò dẹ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ìjọ́ tí mo gbowó tó tí ó kà mí láyà náà ni ìdí òṣèlú náà ni. So ó dẹ̀ pé bóyá mo kàn dé bẹ́ẹ̀ lójijì náà, èmi náà sáré gbowó, wàá jìyà abẹ dáadáa. So ìdí òṣèlú náà ni mo ti rí oríire tó yẹ pé mi expect. Ṣé òṣèlú náà ti fún wa mọ́tò tuntun tó yẹ pé bóyá bí 2020 ní jẹ́ àtọ̀ fún
Taye Currency ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ nípa iṣẹ́ orin kíkọ, iṣẹ́ orin fuji tó ń ṣe àti bó ṣe make ẹ̀ nídìí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ band boys ẹ̀ tó jápa nígbà kan.
So mi ì lè sọ pé mi ì rówó tẹ́lẹ̀ kankan ò rí tí kò gbẹ̀mí rí, alhamdulillahi bẹ́ẹ̀.
Bàbá, orin tí ẹ kọ́ ń gbà náà lọ́hùn, ẹ bá kọ́ náà, àwọn yóò dùn, pàápàá tó ń wò yín ní orí agbọ̀n wa báyìí, orí wo lẹ kọ́?
Ẹ kò sórin tí a kọ.
Ẹ bó lẹ ṣe kọ́?
Ó depend bí nǹkan bá ṣe ń lọ. Ṣé rí, ọ̀tẹ̀ ní orin, orin lọ̀tẹ̀. Tí ẹ bá ti lè nìbàdàn, àwa tá a jẹ́ ọmọ Ìbàdàn báyìí, tẹ́ bá sábà wo èdè wa àti bí a ṣe ń sọ̀rọ̀, ẹnu wa máa ń sábà yí dáadáa. So o gbọ́dọ̀ mọ àyínìke kó mọ àyínípadà. So nǹkan tí wọ́n rà ń bi orin ni àyínìke àti àyípadà. Orin ní ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní orin. Tí èèyàn bá ti mọ̀ ọ̀tẹ̀ ṣe, tó ti mọ orin ọ̀tẹ̀ kọ, kò lè kọrin fún olóṣèlú. Tó dẹ̀ mọ̀rọ̀ gbé kalẹ̀, bóyá ká máa sọ òkú kó máa kọrin ìyàwó ńbẹ, ìyẹn kọ́. Ní time tí àwọn olóṣèlú yẹn bá jókòó, kí ló tọ́ sí lágbájá láti jẹ́ pé bóyá opponent lágbájá ni, wàá kọ́, wàá tún yà sórí opponent tiẹ̀ náà, wàá tún praise opponent yẹn, wàá tún jọ sí débi pé ò ní ní ìbàjẹ́ lọ́wọ́ ilé, ìbàjẹ́ ní Ọwọ́ ilé. So orin òṣèlú tí wọ́n bá kọ orin òṣèlú kan sí kò lè ní mí ní bí ó ṣe wí pé tá a bá wà lójú àgbà mi, bí ọ̀rọ̀ bá ṣe rí.
Lẹ́yìn ṣe sọ́ngbà náà lọ. Bàbá ẹ ti wá ń kọ́ ìjó tí ẹ fẹ́ fa lápò yarí tẹ̀lé olóṣèlú kan kò wá wọlé, àwọn tó wà padà wọlé.
Kan wọ́n ń yá yẹn lẹ́nu sí sétí.
Ṣé ẹ̀yin àwọn máa ń ya àwọn èèyàn lẹ́nu?
Ó ti ṣẹlẹ̀ sí mi náà rí.
Kí ni kò tó gbà lọ́wọ́ yín?
A ti dìbò tán A ti dìbò tán ọjọ́ kan tó yẹ pé àka ìbò kíní yẹn náà, rúmọ̀ yẹn náà kárí.
Jẹ́ mọ́ ní gbàgbé.
So mo dẹ̀ ń lọ lé báyìí, àwọn èèyàn dẹ̀ tẹ̀lé mi. Mo kàn wá fura pé àwọn tó ń tẹ̀lé mi níjọ́ tá a dìbò tí gbogbo ìlú dá, àdúgbò tí mo dẹ̀ ń gbé, àdúgbò tó máa ń dá ní estate, Olúyọ̀lé Estate. Mo lè ṣe rí wọn pé àwọn ilé wà tó ní interest. So ó dára kí èèyàn máa nífura. So ìfura ó ṣàyọ níjọ́ yẹn débi pé ibì kọ̀ọ̀kan sì ń gbé òní lé mi dè ní.
Wọ́n ta mọ́mọ́ ni.
Ah, òsibí tán yìnbọn dé ń bẹ̀. Bẹ̀ tí wọ́n bí pé mo wà nínú ilé lẹ́nu, mo lè ti kúrò nínú ilé. Ọlọ́run ló yọ mí ṣá. Ìgbà tó gbé mi náà kúrò nínú ilé.
Àbí tìbílẹ̀?
No, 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 mi ò lóògùn.
Àbí ẹ dira, bí ẹ dira.
Kí ló ń jẹ́ ìdíra?
Kéèyàn tó wá ní ilé ní Lẹ́kí, ah, èèyàn mọ̀ ṣiṣẹ́ gan. Kéèyàn tó ní ilé ní Lẹ́kí níbi tí sìmẹ́ntì tó ti gbógun rẹ̀ dáadáa. Eléyìí owó òṣèlú náà ni àbí à ń kọrin fún lágbájá akọ fún tàmẹ̀dù?
Ah, ẹ̀yin èèyàn ẹgbẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Àdúpẹ́.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ó ṣe pé gbogbo nǹkan tí èèyàn bá ní láyé, kó máa dúpẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé wa dé Dubai. Ó yẹ pé bóyá a nílé ní ìlú wa àti nígbà tí nígbà tó Ọlọ́run lè sọ pé ó tọ́ sí wa ń bì náà, a dẹ̀ ti gbìyànjú, Ọlọ́run jẹ́ kó bọ́ sí.
Lára àwọn ìṣòro tí olórin tó máa ń kojú dáadáa náà ni kí a kó nílùú, ká kó lómele, àwọn elégbè, ká kó wọn pé bẹ́ẹ̀ mi náà ṣe ń lọ, ẹ̀yin náà ẹ̀ka lọ, ẹ mọ̀ jẹ́ ń dán kí wọ́n lọ ṣá ọmọ ẹ̀yà àjọ lọ kọrin lọ́hùn. Wọ́n lẹ́yìn náà lọ Canada ńgbà kan, nígbà tí ẹ wá débẹ̀, ẹ lùlù, ẹ ṣeré dáadáa, ẹ pa dọ́là, ẹ pa gbogbo ẹ̀, wọ́n láwọn ọmọ kan sá.
Wọ́n jápa.
Wọ́n lọ jápa.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní àárín gbogbo musician, ọmọ ti sá lẹ́yìn Alhaji Sikiru Ayinde Barrister, kọ́lọ́mbà ọ̀fọ̀rọ̀gẹ́ wọn.
Àmì Ọlọ́run.
Bàbá Dr. Kollington Ayinla, ọmọ àwọn boys wọn sá, wọ́n ti lọ Amẹ́ríkà lọ́nà náà táwọn èèyàn wọn kú tán kúrò ń bẹ̀. So ká tó wá sọ bàbá wa K1 The Ultimate, many ó ń ṣẹlẹ̀ sí wọn. Èyí tó ṣẹlẹ̀ lẹ́gbọ́n yẹn, torí pé ẹgbọ́n yẹn ni wọ́n sì sá lẹ́yìn olórin lọ́dún yìí, wọ́n sá ní last year, wọ́n sá ní year before last year. Ẹ̀dì àwọn èèyàn tó sọ tí wọ́n síta. Tẹ́ bá pé olórin mi gẹ́gẹ́ bí tèmi, ẹjọ́ tó máa rò tó máa ju tèmi lọ.
Ẹ kọjá ń sáhùn sà, ṣé kò mọ mú bẹ̀rù wá pé bàbá tún lẹ́yìn náà lọ sí, ṣé irú àwọn àjọ kẹ́kọ̀ọ́ tó ní sábà lọ báyìí?
Ẹ ṣe ẹ wo, mo sọ̀rọ̀ pé K1 The Ultimate, wọ́n mú àwọn kan lọ, àwọn yẹn sá. Ṣé yẹn ni wọ́n wà lamẹ́ríkà wá? Ṣé yẹn ni kó máa mú yẹn lọ? Wọ́n sá lẹ́yìn Pàṣọ, sóní kó máa mú yẹn lọ? Wọ́n sá lẹ́yìn Òṣùpá, sóní kó máa mú yẹn lọ?
Bàbá.
Wọ́n sì máa mú yẹn lọ ní now. So currency, àwọn míì àtijọ́ ń lọ sí Amẹ́ríkà.
Taye Currency ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ nípa iṣẹ́ orin kíkọ, iṣẹ́ orin fuji tó ń ṣe àti bó ṣe make ẹ̀ nídìí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ band boys ẹ̀ tó jápa nígbà kan.
Tó mú òyìnbó wálé. So táwọn náà bá rí bóyá bẹ́ẹ̀ láti máa ṣe rere, onílù pọ̀ tó ń bẹ̀ wá pé wọ́n fẹ́ dúró lẹ́yìn wa. So àgbàdo káwọn náà mú dáadáa bọ̀. Àìfẹ́ nìkan láàyè là mọ̀ pé ẹnìkan tó lè ṣe jù wọ́n lọ. Sógbà tí ara ẹja tó agbọ́ ní ẹ̀rà agbọ́ kìíní kankan, so gbogbo nǹkan yẹn lọ sókè ni. Alhamdulillahi pé wọ́n sá, ìyàwó wọn ò ní ṣépè, ẹbí wọn ò ní ṣépè, wọ́n á lè máa mú dáadáa bọ̀.
Bàbá, fún àǹfààní ta ní láti rí yín báyìí bọ́ lórí ọ̀rọ̀ tán sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ni olùlọ́ngbà yẹn. Wọ́n ní, "Ah, Alhaji ló arrange wọn, ó gbowó lọ́wọ́ wọn ní òun ló tò wọ́n fúnra fúnra ẹ̀." Ẹ̀hún ìbáwọn pé ká gbọ́ látẹnu horse's mouth pé kẹ́yìn kẹfẹ́ ara yín ṣàlàyé pé abẹ́yìn náà arrange wọn pé ah, láti fi ràn wọ́n lọ́wọ́.
No, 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 no. Ebi promoter ló pè wá pé ká máa bọ̀ Canada. Wọ́n dẹ̀ ní ká pé onílù tó bá wà á dẹ̀ ìwọ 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 ìwọ. So èmi ò gbọ́ bí tí eléyìí ti ń kó ọmọlẹ́yìn lọ́tà ní pé ẹ̀ mú owó wá rí. So tẹ́lẹ̀ nǹkan bá ń sọ yẹn, oúnjẹ náà ní àní pé bóyá Currency o, ó fẹ́ káwọn boys ẹ̀ lọ o, ó wá fi owó lẹ̀. Ó wá ní kẹ́ àwọn boys o, ẹ lọ ta lé yín o, ẹ ta mọ́tò yín o, kẹ́ wá. Bóyá ó ti ṣẹlẹ̀ sí olórin kan rí, èmi ò gbọ́ rí. So kò ṣẹlẹ̀ lórí àwọn tó wà wájú, kò dẹ̀ ní ṣẹlẹ̀ lórí mi. Àwọn ọmọ tí wọ́n tán náà wọ́n jápa, wọ́n fẹ́ lọ ṣoríire ni.
Àwọn náà wò wá kápẹ́ mo parọ́ pé ẹni tí bá pè jókòó pé, "Ah, mo wó wá o, mo fẹ́ travel o," bóyá manager ni o, bóyá elégbè ni, bóyá onílù ni, pé mo pè é pé, "Ah, máa bọ̀ o, ẹ lọ wó wá o, ẹ lọ ṣe kíní kan o." So bóyá kẹ́ni yẹn bọ́ síta kó ní Currency o, ẹ gbowó lọ́wọ́ mi o. So gbogbo wọn tí anybody bá ń sọ, wọ́n kàn lè bá ń sọ yẹn. Ìjà ló dé lórí ṣe kíni.
Ìdòwe.
Ẹlòmíì wò pé tóun bá bá táyé jẹ́, kò lè rí nǹkan jẹ. Tóun bá sọ pé ọ̀gá wa ṣe báyìí, bóyá wọn lè ṣàánú ẹ̀. Ẹlòmíì dẹ̀ ni ó fẹ́ sálọ, bóyá ó lọ parọ́ mọ́ ọ̀gá rẹ̀ ni. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe ló máa kó ẹ̀sùn ẹ̀. Ẹlòmíì ń gbà yẹn, àwọn fún àwọn kíní kan náà, fún àwọn kíní kan náà. Nǹkan tó bá ń fún ẹ tó bó bá fi lò bí 20 years lẹ́yìn èèyàn. Ẹ jọ, olóòtú, ṣé o wà òkè lójú síbẹ̀? Ó wá dé ìlú òyìnbó tán, wọ́n ní wọ́n fìyà jẹ. So tẹ bá gbọ́ lẹ́nu àwọn tó tẹ̀lé Paso lọ́ngbà náà, àwọn náà sọ. Tẹ bá gbọ́ lẹ́nu àwọn tó tẹ̀lé Òṣùpá lọ, wọ́n á sọ, wọ́n á rọ̀rọ̀ tiẹ̀ sọ. Tẹ bá gbọ́ lẹ́nu àwọn tó tẹ̀lé Alhaji Sikiru Ayinde Barrister tán ti dolóògbé tán, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, wọ́n á sọ many things. So àwọn yẹn tí àwọn yẹn làwọn èèyàn rí gbọ́ ni. So a lè fẹ́ bẹ́ẹ̀. Tá bá tún jọ débẹ̀, àtúnjọ máa ṣiṣẹ́ náà ni. Ọmọdé ló ṣẹlẹ̀ mí tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ pé kíni, Ọlọ́run á sọ gbogbo ọmọdé lára.
Bàbá, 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 tí a bá sọ nípa pé kéèyàn ti pẹ́ dáadáa nídìí iṣẹ́ yìí, Ọlọ́run fún yín ní àlùbáríkà tó pọ̀. Kókó nǹkan táwọn èèyàn ti mímọ iná ni record tẹ̀ ń ṣe ní méní méjì mẹ́ta, ó tó mélòó, àti pé wo gan ni ó wà lórí gbá tí ayé ń dùn wìtìwìtì àbí tó ń bọ̀?
Ṣé rí, àkọ́kọ́ ni pé a dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Tí record yẹn bá ti ń tó 30, ó ti ráyé wá náà ni. So record wa ti sún dáadáa. So alhamdulillah pé a lè tún expect kan ní títí ending of this month, this July 2024 yìí. Because nǹkan tá à ń ṣe bí 30 years lẹ́nu, àṣemárí wo. Mo rò pé tá ti ṣe 20 years sẹ́yìn, èmi gan wò pé ṣáwa náà níbi tí mi á fèsì yín pẹ̀ sí, ẹ ṣe fún ẹlòmíì. Ẹni tí ò, ẹ tẹ́ wá ṣe fún ga tó máa pariwo pé ẹ ṣe fún òun. Ẹ ti gbọ́ yẹn. Tẹ́nìkan bá ní olórin kan kò ṣe fún yín o, ẹ wádìí. Àwọn kan wà tó yẹ pé wọ́n tún máa máa yìn yẹn pé kò lè, ó tún lè ṣe fún wọn ká máa yìn, ó tún lè má ṣe fún wọn ká tó máa yìn. So bọ́rọ̀ music ṣe wà nìyẹn. So ẹ̀kọ́ wà ní di entertainment. When a máa ṣe entertainment, tó bá fi lè ga, tó ti lè ga, tó ti lè ga, táyé mọ̀ ẹ́ nínú Èkó ìlàsàn, àbí wọ́n kàn mọ̀ ẹ́ kárí ní Ìbàdàn. Ká tó wá sọ pé wọ́n mọ̀ ẹ́ ní constituency ẹ̀, o ti gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ tó kọ́. Torí tí a bá ní ká máa sọ ẹ̀kọ́ tá a kọ́, a ní parí ẹ̀.
Bàbá, Màá sáré béèrè ìbéèrè méjì léra wọn.
Tá à ń sọ mílíọ̀nù.
Lásìkò tá a wà yìí, kí ni àfojúsùn yín nídìí iṣẹ́ tẹ́ gbé dání?
Àfojúsùn mi náà ni pé kí iṣẹ́ tá à ń ṣe kó má bàjẹ́. Gbogbo àwọn tó já síwájú wa náà, káwọn náà má ṣubú. Látòrí Alhaji K1 The Ultimate, kó máa lọ sókè sí. Ajíbọ́lá Pasuma, Alhaji Wasiu Alabi, kó máa lọ sókè sí. Kí ọlá gbogbo onífújì tó kù náà kó má bàjẹ́, káwa náà má rẹ̀. So ká dẹ̀ máa ṣe nǹkan tuntun, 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 tuntun tó máa máa bá ìgbà mu. Because tí a bá rí ẹnìkan tó sọ pé kẹ́nìkan ṣubú, kò tí ì jẹ ayé ni. Tí wọ́n bá ráyé jẹ, tó bá wà pé kí nǹkan tó wà lọ́wọ́ mi yìí, wọ́n má jẹ́ kó bọ́. Báwo ló ṣe máa gbàdúrà kí tẹni tó ń lò lọ́wọ́ náà bọ́? Gbogbo wa tiwa ò ní bọ́.
Bàbá, iṣẹ́ fújì àti obìnrin wọ́n dàbí tẹ̀gbọ́ntàbúrò ni, wọ́n jọ ń lọ papọ̀ ni. Bí bá ṣe fẹ́ yọ obìnrin kúrò lára fújì, àkọ́kọ́ orúkọ wà, ẹ̀kejì owó wà, ẹ̀kẹta ẹwà wà, sànmọ́rí Ọlọ́run ní báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn obìnrin?
Obìnrin náà ló dáa jù. Tí obìnrin ò bá ti súnmọ́ èèyàn, kéèyàn fura. Ọ̀rẹ́ wa ni wọ́n, olólùfẹ́ wa ni wọ́n. Obìnrin nìyá mi, mi ò lè sọ pé tóbi bẹ́ẹ̀ tí. Ṣùgbọ́n Yorùbá ní eré mọ níwọ̀n àṣà ga.
Eré mọ níwọ̀n.
Tẹ̀lá ní àwọn obìnrin. Bí wọ́n sì ní jó, ijó ò ní dùn. Tó bá tún pọ̀ ju ijó, ijó ò tún bàjẹ́. But ká máa dúpẹ́ pé kí wọ́n pọ̀ nínú ayé ẹni ló dáa jù kí wọ́n má wà rárá lọ. So obìnrin ò ṣe é rí sá. Wọ́n dẹ̀ tún ṣe é súnmọ́. Tí èèyàn bá máa ṣoríire ńsìn, ó ti máa, ara obìnrin ló ti mọ̀ pé òun fẹ́ ṣoríire. Pé obìnrin ń gbéyàn ṣubú yẹn, obìnrin ò ń gbéyàn ṣubú. Ìwọ tó bá betray wọn, obìnrin ò lójú àánú táwa ní. Tóbìnrin bá, ẹ bá jọ ń pèrò nǹkan sí, Tí ẹ bá ti ṣe nǹkan tí ò dáa, kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa o. Tí nǹkan yẹn bá bàjẹ́ lásán, máa sọ pé ẹ má bínú balẹ̀ wa. So tí èèyàn bá fẹ́ bá obìnrin lò, kó lóòótọ́ pẹ̀lú wọn. Tó bá ti lóòótọ́, má fi ìyà jẹ wọn. Lè tọ́ ọmọ tó tọ́ bá
Taye Currency ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ nípa iṣẹ́ orin kíkọ, iṣẹ́ orin fuji tó ń ṣe àti bó ṣe make ẹ̀ nídìí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ band boys ẹ̀ tó jápa nígbà kan.
Ìyá wa náà ló ń jẹ nǹkan tó jù. So ó bá kò tẹ̀ sóbìnrin náà. Tẹ́ bá fi lè bá obìnrin tọ́mọ, ẹ̀yin tó má fún lówó oúnjẹ, ẹ má fún obìnrin yẹn lówó oúnjẹ. Kí tó máa sọ ní tó bá ti pé ní làákàyè, ah, ẹ ṣàfihàn jẹ iṣẹ́ mi tó mọ̀ jẹ. Iṣẹ́ ọmọ mẹ́rin ló ń ṣe, ọmọ tó fẹ́ ṣe, kò ń gbọ́rọ̀ ọmọ ìṣítí. Bẹ́ẹ̀ tó obìnrin ní àbínú, ah, kò fún wa lówó oúnjẹ. Tó ọkùnrin bá ti bá ẹ tọ́mọ tó ṣe dáadáa, tó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe, ó matter. So alhamdulillah pé àwọn obìnrin èèyàn dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ fẹ́ràn wa. Ìwọ ọkùnrin ni kó má purọ́ fún obìnrin tó bá nífẹ̀ẹ́. Ṣé o gbọ́ pákó? Obìnrin tó bá nífẹ̀ẹ́, má parọ́ fún.
Dáńpà ló ń gbòǹgbò ẹ sọ fóun náà.
Dápà ló ń gbogbo máa ń sọ fún.
At RMs.
RMs ò tẹ̀ kí n gbọ́ like obìnrin. So èmi náà like obìnrin, ṣùgbọ́n obìnrin tí mi ò bá nífẹ̀ẹ́, màá pè pé ọ̀rẹ́ ni wá. Ètí n bá máa fẹ́, dẹ̀ máa yàn wọ́n jẹ, má gbàgbá lórí obìnrin.
Wọ́n yẹ jìgólò.
RMs, má fi fine boy gbàgbá lórí obìnrin.
Bọ̀bọ̀.
Ṣé ó jẹ́ bó ṣe jẹ́?
Aláàjì, ká tó máa lọ, àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn tí wọ́n jẹ́ upcoming nínú àwọn onífújì, ọkùnrin ní obìnrin, àti ẹ̀rí pé àwọn obìnrin ò tiẹ̀ pọ̀ dáadáa láàrin yín, kí ni ẹ̀yin ń ṣe láti fà wọ́n gòkè?
Wọ́n pọ̀ lẹ́yìn wa, ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan, kò sí nǹkan tí èèyàn lè ṣe tó lè fi fẹ́ nìkan gòkè. Tẹ́ bá wo àwọn tó tẹ̀lé eléré kan, mo forúkọ bò láṣìírí, àwọn mélòó ló kù? Àwọn tó tẹ̀lé eléré kan, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ fún ẹ̀yin akẹgbẹ́ mi tẹ́ ń bọ̀ lẹ́yìn, because olórin náà lolórin máa jẹ́ kọ́ leader ní gbogbo wa. Má believe ó dìgbà tó bá tó mu gbóyó, àgbà tó bá tó hùwà jàgídíjàgan, àbígbà tó bá tó ṣàṣemọ́ṣe ládùúgbò. Be a good boy láti jẹ́ èèyàn ńlá lọ́jọ́ iwájú. Because ìgbà tọ́mọ mi fẹ́ dìbò, wọ́n wo orí èèyàn tí mo jẹ́ ládùúgbò, ìyẹn ló jẹ́ ká dìbò fún.
Taye Currency ti ṣàlàyé bọ́rọ̀ ṣe wá rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ báǹdì tó ń jápa lẹ́yìn àwọn olórin ẹ̀, bóun náà ṣe ń rí owó lọ́wọ́ àwọn olóṣèlú, gbogbo bọ́rọ̀ orin kíkọ ṣe rí àti àwọn nǹkan míì tẹ́ ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ Taye Currency, ẹ drop comment yín nípa àwọn nǹkan tí Taye Currency tú jáde nínú fọ́nrán yìí. Fìfẹ́ hàn sí Taye Currency, kẹ́ drop comment yín ní comment section. Remember to like, share and follow us. Thanks for watching.